Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Pọ́nsán fúnra ó já síná, àgbọ̀n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa sóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í
Fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
For that island are black, navy blue check. Jagamo, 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 Jagamo. Just see Igboho, just see Igboho. Igboho, on God you are confused. The love is too much. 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 Jagamo, Jagamo. Let's go.
Yes, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire olólùfẹ́ wa nílẹ̀ Yorùbá pápátá, olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo kí yín, mo kí yín pé a kú dédé àsìkò yìí, a kú ọdún o, gbogbo ẹ̀yin onígbàgbọ́, a kú ọdún àjíǹde Jésù. Ọdún náà á bá wa, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé láṣẹ Ọlọ́run, láṣẹ Olódùmarè. Mo kí gbogbo yín pé ẹ kú àbọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí náà kí n máa kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wa, olólùfẹ́ wa tẹ́lẹ̀ jẹ́ mùsùlùmí òtítọ́ àtòdodo, a kú òǹgbẹ, a kú bó ṣe ń lọ. Mo kí ẹ̀yin tí àbáláyé náà, ẹ̀yin oníṣẹ̀ṣe náà, mo kí gbogbo yín pápátá, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó lè dáa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo yín ni mo kí ní ìkúkú lólódì ẹnì kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí, Secret Keeper, God bless you, you are welcome. Only you are not alone, thank you so much, I love you. Ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá.
Lẹ́nìí mo fẹ́ korò ojú. Mo dọ́gbọ́n mú ẹ̀rín yẹn mọ́ra. Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ korò ojú. Ọmọlúkà ni mò ń jẹ́, ọmọ òkòròkòrò ológun sá, ọmọ àtìpá kèké lọ́tọ̀, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ògìdán ògún mọ́gàrá yaranjẹ bí olóko. Ẹnu ò ṣe o. Ṣùgbọ́n níbi tó dé dúró lọ́wọ́lọ́wọ́, níbi tó dé dúró lọ́wọ́lọ́wọ́, àsìkò ti tó tá a gbọ́dọ̀ jáde. Action ló next. Ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, action ló next. Tẹ́ ẹ bá sọ wípé a fẹ́ gbòmìnira, a fẹ́ gba Yorùbá, a fẹ́ gba Yorùbá, tí gbogbo wa ṣe bí eléyìí, tá à ń ṣe party, tá à ń lọ sóde, tá à ń lọ club, tá à ń ṣe tó wù wá, a fẹ́ gba Yorùbá. This is how tá a máa máa gba Yorùbá. Fúlàní adẹ̀ kíkọ́ wọn a máa pa ìran ọmọ Yorùbá nípakúpa. Bó ṣe ń pa wọ́n lọ ló máa máa pa wọ́n, wọn ò ní dáwọ́ ẹ̀ dúró. Eléyìí tó wá bani lọ́kàn jẹ́ ni pé eléyìí tẹ́ ẹ bá mọ̀ ní o, èyí tẹ́ ẹ bá gbọ́ sí tẹ́ ẹ mọ̀ ní o. It is time kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa ṣe kí ni, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká sùn kó tẹ̀lé níbi tó dé dúró. A sọ̀rọ̀ against the constitution of Nigeria. It is in the constitution of Nigeria that we have the right to protect ourselves. Even ilẹ̀ tó jẹ́ tiwa, a lẹ́tọ̀ọ́ láti defend, láti protect ẹ̀. Ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́, it is time. If you as a community, as a town, as a village, as a city ní ilẹ̀ Yorùbá, by now, tẹ́ ẹ̀ bá tì láwọn volunteers tó ready láti defend ilẹ̀ yín, tí Fúlàní bá pa èèyàn ẹyọ kan nílùú yín, kẹ́ ẹ fi pa mẹ́rin. Tẹ́ ẹ̀ bá tì ready láti ní volunteers tó máa dìde irú ẹ̀ fún yín, ẹ̀ tí mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. Jesus Christ of Nazareth. Òótọ́ ni Sunday Igboho sọ pé òun máa dìde, ó pé Sunday Igboho sọ pé òun máa ja ìjà iṣẹ́ fún òun ò dẹ̀ ní padà sẹ́yìn. Òótọ́ ló gbé ìjà yìí rù, ṣùgbọ́n Sunday Igboho cannot do it alone. Sunday Igboho nìkan ò lè ja ìjà yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, without your support, kò sí kan tí Sunday Igboho nìkan fẹ́ dá ṣe. Bí arẹ bí àwàdà, wọ́n lọ sí ìlú ọjà ọ̀dàn ní Yewa, Fúlàní pa àwọn èèyàn lọ, àwọn tó sá lọ sá lọ. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Nigeria government ò ṣe anything lé lórí àwọn tí wọ́n displace. I saw the video. Àwọn BBC lọ sí Kútọ́nù, wọ́n lọ interview wọn láwọn tí wọ́n lé kúrò lórí ilẹ̀ bàbá àwọn ilẹ̀ Yorùbá. Mo watch video, mi ò lè lọ lórí program mi ni because of another person content. If not, màá gbé wá, màá show video yẹn, màá show ẹ̀ fún yín, màá show ẹ̀ fún yín. The same people tí wọ́n lé kúrò lórí ilẹ̀ wọn, wọ́n lọ, wọ́n wà ń bẹ̀ di ọ̀la. Gọ́ọ̀mẹ̀ntì ò gbé ìgbésẹ̀ àti dá wọn padà. This same government, àwọn tó ṣe iṣẹ́ yẹn, gọ́ọ̀mẹ̀ntì ò arrest wọn di ọ̀la ọlọ́la. Yorùbá, tí mo bá ń sọ̀rọ̀, mo mọ ìdí tí mo ṣe ń sọ o. Ìdí ni wípé ẹ̀jẹ̀ tó ń flow lára mi, pure Yorùbá blood ló wà lára tèmi, and I cannot stand it kí n rí pé ìran Yorùbá ń jẹ ìyà. Ara mi ò lè gbà á. Ẹ má gbàgbé, ó ṣẹlẹ̀ ní Gàngán. Lẹ́yìn gbogbo pọ̀pọ̀ sísí wàhálà, wọ́n padà lọ Ìgàngán, wọ́n jó ilé ọba, wọ́n bà amenities jẹ́, wọ́n jólé epo, wọ́n pa àwọn èèyàn nípakúpa. Mo ń bi yín, ẹ̀yin tẹ́ ń wò mí, mélòó nínú àwọn tó lọ ṣọṣẹ́ ní Ìgàngán, gbogbo ẹ̀ ló wà online, mélòó nínú wọn níjọba arrest tí wọ́n announce fún wa pé wọ́n máa rí gbé o? Yorùbá, tẹ́yìn ò bá understand ní tí gọ́ọ̀mẹ̀ntì ń sọ, èmi understand, and I am telling you this now. Ẹ láwọn ọmọ tó jẹ́ lọ́yà, ẹ láwọn ọmọ tó jẹ́ tó kàwé, tó mọ̀ nípa òfin, Ẹ bi wọ́n bóyá ó lòdì sófin láti defend ara èèyàn. Ẹjọ́ ti tó. Èmi sọ fún yín, oníkálukú ló ní nǹkan tó fẹ́ fi jà fún ìrìnàjò Yorùbá nation. Èmi máa ń sọ fáwọn èèyàn pé ẹnu mi ni ìbọn tí mo fi ń jagun. Of course, yes, ṣùgbọ́n kì í ṣe ẹnu nìkan. Tó bá débi pé ká gbé ìbọn yìí, á bá wọn gbé ní o, because we are already at war. Tó bá dẹ̀ wà nínú ogun tó ń jagun lọ, ò ní sojú àánú lójú ogun. It's either you kill or be killed. Ó wà lójú ogun, láàánú ṣe ẹ́, tó o bá yìnbọn pa ẹni yẹn, á pa ẹ́ ṣáájú. Wọ́n lọ Ìgàngán, wọ́n ba ibẹ̀ jẹ́, wọ́n da ìlú rú, wọ́n pa àyàn lọ rẹpẹtẹ, wọ́n sun ọmọ kékeré àti ìyá ẹ̀. A rí fídíò ẹ̀ and nothing happen. Kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe sí. Government is telling you wípé your destiny, your future is in your hands. Wọ́n á sọ pé don't take laws into your hand. Ìyàtọ̀ wà nù don't take laws into your hand àti defend yourself, protect yourself. Ìyàtọ̀ wà nù méjèèjì o. Yorùbá, mo ń sọ eléyìí fún yín. Ẹ̀yin tí àwọn wò mí TikTok, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi pín program yìí, ẹ ṣí ẹ nà kẹ like, ẹ máa bá mi tẹ̀ ẹ́. Tẹ́ ẹ bá tọ́rọ̀ mi ò bá yé yín, mò ń sọ nítorí tara yín, nítorí pé kí ni? Tẹ́ ẹ bá mọ̀, mo sọ, mo ní wàhálà ń bọ̀. Tẹ́ ẹ bá mọ̀ pé wàhálà ń bọ̀, èmi tún repeat ẹ̀ fún yín pé wàhálà ń bọ̀. Wọ́n rọra ń yọ yín wọ̀, wọ́n yọ ìlú Yorùbá, wọ́n yọ ọ́ wọ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn, wọ́n fi ń ṣe testing ground, wọ́n fi ń test ẹ̀ wò kán wo action tẹ́yìn Yorùbá máa take. No wonder tọmọ Yorùbá kan sọ̀rọ̀, ó ní Yorùbá ló yẹ ọ̀lẹ jù nínú gbogbo ẹ̀yà tó mọ̀. Yorùbá, ṣé lóòótọ́ la yọ ọ̀lẹ ni? Ṣé lóòótọ́ ni Yorùbá lójo tó jẹ́ pàwọn la lójo jù? Ẹnu nìkan bíi tàkàkàrà. Yorùbá, wọ́n tún ṣe ṣe ṣe, wọ́n kúrò bẹ́ẹ̀. Ọ̀tọ̀ náà lọ ṣe lẹ́kìtì o, ọ̀tọ̀ ni wọ́n kúrò lẹ́kìtì tó lọ ṣe ní Kogi o, ọ̀tọ̀ náà ṣe ní Kwara o. Àkúrò ní Kwara, wọ́n tún ti lọ sí Ìlọra ń sìn yìí o. Ọ̀tọ̀ ni wọ́n tún ti dánwò ní Ìlọra, wọ́n ti pa àwọn èèyàn lọ nípakúpa. Níṣẹ́ ni Yorùbá dẹ̀ ṣe bí eléyà dẹ̀ ń wòran. Ọmọlúkà, níbi tó ti yẹ pé kí Fúlàní pa èèyàn méjì ní ilẹ̀ ẹ̀yin, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ nínú ìlú, pẹ̀lú àtìlẹ́yìn kábíyèsí ìlú yín, kẹ́ ẹ rí dájú pé ẹ pa Fúlàní márùn àbí mẹ́fà dípò èèyàn méjì tí wọ́n pa, kẹ́ ẹ pa mẹ́fà tàbí mẹ́wàá. Protection ni, self defence ni. Somebody cannot come from nowhere kó dẹ̀ wá attack yín ní ìlú yín, ẹ dẹ̀ fọ́jú ọwọ́ yín, ẹ dẹ̀ wọ̀ wọn. Ṣé ìlú yẹn ò Ìlọ́ra ẹ̀ lọ́ba ni? Ṣé kò sí ìjòyè ni? Kò sáwọn ọ̀dọ́ ń bẹ̀ ni? Ọ̀rọ̀ yóò yé mi, ẹjọ́ ẹ tàn mọ́lẹ̀ sí fún mi. Well, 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 this is how it happens in all Yorùbá land. Bó ṣẹlẹ̀ lẹ́kìtì, bó ṣe máa káwọ́ gbéra rèé. Bó ṣẹlẹ̀ nìbàdàn, bí wọ́n ti ká gbéra náà nù ní. It happens in Ọ̀wọ̀. Àwa sì ń gbéra, à ń lérí, à ń lọ sọ́wọ̀. A ní tá a bá dọ̀wọ̀, á rí báwọn ọmọ Ọ̀wọ̀ ti ń ṣínà bolẹ̀. Àwọn warriors alóògùn ara wa kúnnú mọ́tò gbúrúrú dọ̀wọ̀. Nígbà tá a dọ́wọ̀, everybody tilẹ̀kùn mọ́rí ní pínpínpín. Kò sílẹ̀kùn tó wà lọ́wọ́ tí wọ́n ṣí sílẹ̀, kò sí ilẹ̀kùn tí wọ́n ṣí sílẹ̀ nígbà tá a dọ́wọ̀. Àwọn security agency wọ́n pójú títì, àwọn ọmọ Ọ̀wọ̀ tilẹ̀kùn mọ́rí. Mi ò sọ lé láti tàbùkù wọn, ṣùgbọ́n jẹ́ nígbà tí mo débẹ̀, ẹ lè ẹ bí àwọn tá a jọ lọ lọ́jọ́ náà lọ́hùn-ún, omijé ń bọ́ lójú mi ni pé what is this? Omi ń bọ́ lójú mi. Ìdí ni wípé mo wò títí tí pé irú ìjọ wo la fẹ́ ṣe léyìí dà, for God's sake? Nígbà tó bá fẹ́ wá attack wa, gọ́ọ̀mẹ̀ntì ò ní sọ pé káwọn yẹn máa take law to their hands. When it comes to our own turn, wọ́n ní don't take laws to your hand. Ẹ wò, mò ń sọ ní kàtí gọ́ọ̀mẹ̀ntì ìlú, ẹ wò mí, orí mi gbóná, ẹ wojú mi dáadáa. Any Anywhere nílẹ̀ Yorùbá tó bá ti attack, ẹ jẹ́ ká kóra wa jọ. Let us kill them back. Ó ti dójú ẹ̀. Eléyìí tó ní kálukú akáwọ́ gẹ́gẹ́ tá a máa ṣe yìí, enough of ẹjọ́. Ẹjọ́ kan sún mi, mi tó fẹ́ test, mo fẹ́ mọ bó ṣe ń yìnbọn. Mo fẹ́ gbìyànjú ẹ̀. We are already at war. Ojú ogun la wà, tẹ́ ẹ̀ bá mọ̀, ogun tí ó ti wà lẹ̀. Don't let anybody deceive you pé kò sí kan tó ń jogun, kò sí kan tó ń jẹ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ogun ń já ìran ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ẹ̀ka claim pé kò sógun. Kí ló ń jẹ́ pé kò sógun? Ìlú mi lákòókò, ó kàn lè gbéra kó lóun lọ bẹ̀. Tó o bá ń lọ bí eléyìí pẹ̀lú ìfòyà, inú fo àyàfo ní wàá fi rìn. Gọ́ọ̀mẹ̀ntì kì í pẹ́ yí o. Fúlàní tó ṣẹ̀ ẹ̀ nírí tí wọ́n rò báyìí o, tí wọ́n ń ta, tí wọ́n attack èèyàn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Those people that Fulani attacking, they were my kinsmen. Ẹbí mi ni wọ́n, ẹ̀jẹ̀ mi ni wọ́n. You will never do anything. Ọmọlúkà tó sọ̀rọ̀ ní kẹ́ ẹ máa wá kiri o. I am ready for you. Tẹ́ ẹ bá tàtà arrest Ọmọlúkà, tẹ́ ẹ fi ní dára tó wù yín, millions of people will keep on shouting about this agitation. They will keep on telling you the truth. Inú fo àyàfo ní ilẹ̀ Yorùbá, a dẹ̀ ń sọ̀rọ̀, àwọn míì ń pariwo ẹ̀kíní kan, ẹ̀ just take laws to your hand. Tó bá ṣẹlẹ̀ tán, á tì yín síta. Mi ò lè wá kúrò kí n joyè ilé bàbá ẹ o. Ẹ pín program, inú mi ń bí, I don't care. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ wá wò mí níran, ẹ pín kó kàn mí. Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, tẹ́ ẹ bá ti dìde, tẹ́yin fúnra ara yín ò bá dìde, kí Ìgbòho gan rí yín kórí ẹ̀ máa wú, ẹ tara yín jẹ ní. Tí Ìgbòho bá dìde, ó dìde, kò lè dá iṣẹ́ yìí ṣe sẹ́yìn ní kẹ́ ẹ sípa. Ọmọ tó bá sípa ni bàbá ń gbé. By now, mo believe pé kò sí ìlú náà ní ilẹ̀ Yorùbá tí ò yẹ kán ti ní youth volunteers tí wọ́n ti kóra wọn jọ bá ní wí ẹ̀dá bá ti gbọ́ attack lórí ilẹ̀ wa, possibly gan kó tó di pé wọ́n attack yín, kí gbogbo yín fúnra yín gan kẹ́ ẹ ti ṣàwárí àwọn Fúlàní, kẹ́ ẹ ti flush wọn out kúrò lórí ilẹ̀ yín. Eléyìí tẹ́ bá rí pé ó fẹ́ ju agbára yín lọ, kẹ́ ẹ ránṣẹ́ sáwọn tó bá yẹ kẹ́ ẹ ránṣẹ́ sí lókè, kẹ́ ẹ ránṣẹ́ sọmọlúkà, kọ́mọlúkà pé Sunday Ìgbòho fúnra rẹ̀ pé bàbá wa, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ìlú báyìí báyìí, lágbára wọn ò ní lè gbé, agbára wọn ò lè dágbé, ká pa àwọn ọmọ Yorùbá tó kù. Ilẹ̀ Yorùbá yìí sí ilẹ̀ Yorùbá, kò sí ìyàtọ̀ nínú ẹ̀. Yorùbá land is Yorùbá land. Bí mo ṣe láṣẹ lórí ilẹ̀ mi l'Ondo State, bẹ́ẹ̀ náà ni mo láṣẹ lórí ilẹ̀ tó wà lọ Èkìtì, bẹ́ẹ̀ náà mo láṣẹ lórí ilẹ̀ tó wà lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ náà mo láṣẹ lórí ilẹ̀ tó wà lógùn tó fi wọ Èkó. Torí pé kí ni? Ilẹ̀ Yorùbá ni. They belong to our four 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 fathers. Àwọn bàbá ńlá wa ló jogún ẹ̀ fáwa. Ilẹ̀ Yorùbá ìkànnì. Mo expect kéèyàn ọmọ Yorùbá ti dìde. Gbogbo ìlú, irú ibi tí attack ti ń ṣẹlẹ̀ ní Ìlọ́ra, by now ká ti máa gbúròó pé wàhálà yẹn ti ó ti fẹ̀ lójú, kí jìnnìjìnnì ti bo Fúlàní. Ẹjọ́, báwo ni Fúlàní ṣe fẹ́ mọ ilẹ̀ ju ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀ lọ? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ sọ fún wa, ọ̀rọ̀ yóò yé mi. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ilẹ̀ ṣé kò sọdẹ nílùú ni? Kò sáwọn ọ̀dọ́ ni? Kí ló wá dé tó fi jẹ́ pé Fúlàní tún wá mọ ilẹ̀ jù yín lọ, tó fi jẹ́ àwọn ọlọ́mọ kọ́nàkọ́nà tá wọ̀ tó ń gbà wọlé wá bá yín débi tó ti attack, tó ń pààyàn lọ nípakúpa? Mo ń guarantee yín, gbogbo yín ẹ mọ̀ náà, kò ṣe máa ṣẹlẹ̀. Kò sí nǹkan tí ìjọba máa ṣe lé lórí. Reality lẹ gbọ́. Ọjọ́ tó ti ń ṣẹlẹ̀, mélòó ni wọ́n rí? Àṣẹ̀wáṣẹ̀bọ̀, wọ́n á parọ́ fún yín. Wọ́n á máa àwọn tó ti wà lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n á lọ mú wọn wá. Wọ́n á láwọn tí wọ́n àwọn tó ṣiṣẹ́ òun rè ọ̀rẹ́dì, wọ́n ti wà lọ́gbà ẹ̀wọ̀n o. Wọ́n á tún wá parọ́ fún yín páwọn ló ṣiṣẹ́. Yorùbá, àánú ṣe mí. Tẹ́ ẹ̀ bá dìde, tẹ́ ẹ̀ bá dìde, ẹ̀ ń tanná wá ìparun. Ọ̀rọ̀ yìí ń dùn Sunday ọmọ Adéyẹmọ, ń dùn Sunday Igboho. Sunday ti jẹ́ kó yé yín, ẹ̀yin lọ́ra, ẹ̀ bá àmọ́ dìde, à ń bọ̀, ẹ gbàlejò wa. We are coming. Sunday Igboho ti fún yín ní ultimatum.
Kẹ́ ẹ vacate gbogbo yẹn kúrò nílùú yẹn pápátá, àfẹ́ rí yín mọ́. We are coming. Tó bá ẹni tó bá fẹ́ ara, tó bá fẹ́ràn ara ẹ̀ nínú yín, kó rọra pack àgàrà ẹ̀ kó kúrò ní Ìlọ́ra, or else nǹkan tíjọba bá fẹ́ ṣe ni kó wá ṣe o. Arrest tó bá fẹ́ mú, tó bá fẹ́ kó gbogbo wa nìkan wá kó. Ẹ̀yin kábíyèsí wa, ó ṣojú yín, ẹ̀ ń rí o. Ẹ̀ ń rí o. They are killing our people, our brothers, our sisters. Mo tiẹ̀ lọ́rẹ̀ẹ́ tó jọ́ mọ Ìlọ́ra yẹn gẹ́gẹ́, tó jọ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi dáadáa, tó jọ́ ọmọ ìlú yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ìmọ̀tì kò jẹ́ òun ni wọ́n attack tí wọ́n pa. Ṣé kọ̀ọ̀kan mi? Ẹ̀yin ọmọ Yorùbá, mo ń sọ eléyìí, ṣé mo pé mo ti ń tẹnu mọ́ tipẹ́tipẹ́? Mo ní tẹ́ ẹ̀ bá ti dìde, wàhálà tí ó ti dé tán, ẹ lọ múra. Mo sọ bóyá ló ti ìtọ́sẹ̀ kan àbí méjì báyìí tí mo sọ̀rọ̀ yìí. Òun lẹ̀ rí àpẹẹrẹ ẹ̀ lẹ́ rí yìí o. Tó ma ibi tó tún wá mú kí ọ̀rọ̀ yìí tún wá dùn mí, aláìṣẹ̀ ni ìjọba tún arrest. Ẹ wá àwọn Yorùbá, ìgbà tí Yorùbá ò síbẹ̀, we are claiming ìpè Fúlàní tó wà ńbẹ̀ ló jẹ́ kán ṣe bẹ́ẹ̀ sáwọn ọmọ Yorùbá. Kí ló tún ṣẹlẹ̀ báyìí o? Ọmọ Yorùbá ló lórí ọlọ́pàá o, ọmọ Yorùbá ló lórí sójà o, ọmọ Yorùbá ló lórí immigration, ọmọ Yorùbá ló lórí custom, ọmọ Yorùbá ló lórí road safety, gbogbo ẹ̀ gbogbo. Kí ló ṣẹlẹ̀? Bàbá tí wọ́n ló lọ nǹkan sínú oko ẹ̀, torí pé kí ni? Torí pé kó lè protect oko. Kí ló dé tẹ́ lọ arrest bàbá yẹn? Ẹ fi bàbá yẹn, ìyẹn gan ló máa mórí wa gbóná, ìyẹn gan ló ń fa ìbínú. That man must be released. Protection, self-defense is never a crime. Bàbá oníbàbá wọn dẹ̀ ní kò yìnbọn, kò yìnbọn sẹ́nikẹ́ni, kò fìbọn pa anybody. Ó protect oko ẹ̀ through that traditional way. Ẹ wá lọ arrest bàbá oníbàbá, ẹ wá tì mọ́nú cell. Ẹ túlẹ̀ ni o, ẹ túlẹ̀. Ọ ẹsẹ̀ ń fa wàhálà lẹ́sẹ̀, agbára yín, ipá yín ò ní ká. We will come out. Tinubu, give order ká wá pa gbogbo wa níbi tá a bá wà. You are the president of Nigeria. Kò ká yé, kò kàn wá. Ẹ pàṣẹ táwa bá ti à ń bọ̀ nílọ́ra. We are preparing, à ń bọ̀. Reality lẹ́gbọ́. Mo ti sọ, mo ti tún sọ. I am a man of peace, but too much peace is ẹ ti misinterpret peace tá a sọ pé a ní. You are now turning it to a coward. Ẹ ti fi sọ wá dojo, a kì í ṣe ojó ẹnu lọlọ́gìnní wa ń sá fún. President Tinubu, we are going to Ìlọ́ra. Ẹ pè àwọn ọlọ́pàá or whoever tó bá wà in custody of that man, ẹ jẹ́ ká release that very man. Pópóọlá is his name, Bàbá Pópóọlá. Ẹ jẹ́ ká tú bàbá yẹn lẹ̀. We are coming to Ìlọ́ra. Tó o bá tú bàbá yẹn lẹ̀, ṣé àmọ̀ kọjọ́ tá a ti ń pariwo Yorùbá nation, àjàrí àbá ẹ̀dá aláyè kankan jàrí àdẹ̀fà wàhálà yìí. We may start láti fa wàhálà. This is not a threat. Sheikh Gumi ó sọ jù yẹn lọ, ẹ arrest ẹ̀rí kankan fi ṣe, but àwa sọ eléyìí with full force, with full confidence that release that man. That man must be released. You cannot kill everybody at the same time. You can only kill only one or two or three or four, but you cannot kill everybody at the same time. President Tinubu, ẹ pàṣẹ fáwọn sójà yín bẹ́ẹ̀ ṣe ní ká lọ sí Delta, ẹ pàṣẹ fún wọn ká wá attack wa ò nílẹ̀ Yorùbá yìí o, kò sí wàhálà o. Mr. Lágbájá, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹ kóra yín jọ, ẹ wá attack wa o. Ẹ pè wọ́n. Mr. Káyọ̀dé Ẹgbẹ́tókun, ọ̀gá ọlọ́pàá, ẹ pè àwọn ẹni tó wà ní Ìlọ́ra, either Ìlọ́ra ni wọ́n gbé sí tàbí Ìbàdàn ni wọ́n arrest ẹ̀ wá. Ẹ pè wọ́n kán release ẹ̀ unconditionally. Má yẹn ò lẹ́sẹ̀. Òfin tó bá mú yín tẹ́ bá fẹ́ dìde má yẹn síbẹ̀, òfin yẹn mú yín kẹ́ lọ arrest the other culprit. Àwọn tó kù tí wọ́n attack èèyàn, tí wọ́n pa àwọn èèyàn lọ, Ẹ lọ mú àwọn yẹn náà, kẹ lọ mú wọn wá, kájọ mọ̀ pé ẹjọ́ kó àwọn méjèèjì, two fighting abẹ́kọ̀ọ́. Release that man. We are the youth of Yoruba land and we said enough is enough. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́, tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá dìde, tẹ́ ẹ̀ bá dìde, wọ́n á bá those people, wọ́n á jẹ tiyín pa ni, wọ́n á jẹ yín máa yé ni. Gbọ́dọ̀ ń guarantee yín, kò sí nǹkan tí ìjọba máa ṣe. Tinubu can never do anything. Èmi tí mo sọ fún yín kán tó dìbò pé kò sí agbára kan lọ́wọ́ Tinubu. Of course, he's the president of Nigeria, but mo sọ fún yín, mo ní kò ságbára. Ẹ Yorùbá ní chief of army, ọmọ Yorùbá jẹ́ chief of army. Èmi ò rí pàtì pé ọmọ Yorùbá jẹ́ chief of army láti ìgbà tí ọmọ Yorùbá ti di chief of army. Ọmọ Yorùbá lọ̀gá ọlọ́pàá yányányán. Ẹ sọ fún mi, impact wo lẹ̀yin ọmọ Yorùbá ti rí lára ọmọ Yorùbá tó jẹ́ olórí ọlọ́pàá látọjọ́ tó ti dolórí ọlọ́pàá? Ipa wo lẹ rí tẹ́ ẹ lè tọ́ka sí pé láti ìgbà tọ́mọ wa ti dolórí ọlọ́pàá, ìhà tó ti kọ rèé, ìhà tó ti ṣe rèé? Ẹ sọ fún wa, fẹ́ mọ̀. Ọmọ Yorùbá lọ lórí custom. Custom àwọn ilẹ̀ Haúsá wà ń ṣíṣí, wọ́n wọlé, wọ́n ń jáde, wọ́n ti tilẹ̀ Yorùbá, wọ́n ti pa. Ọmọ yín dẹ̀ lọ lórí custom. Ẹ tí ì mọ ibi tẹ́ ẹ lọ, ó rìn yín ni kò tí ì dùn yín dáadáa, kò ì débi tó fẹ́ dé. Nígbà ó bá débi tó fẹ́ dé, fún ara yín, ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde. You will do what is necessary. We are preaching peace, but you said there's nothing like peace, pé ìyà lórí Yorùbá pín, ìyà jẹlẹdẹ má fi jẹ Yorùbá lójú ẹ̀. Àwa ọ̀dọ́ Yorùbá tó yẹ ká sọ pé rárá, àgbà ìyà, we are not ready for this. Ẹ̀yin yẹn lẹ káwọ́ gbéra, ẹ̀yin yẹn lẹ sátẹ̀lé olóṣèlú, ẹ̀yin yẹn lẹ pariwo, tẹ́ pariwo olóṣèlú kiri, tẹ́ ẹ yahoo lẹ ń ṣe kiri, cult lẹ ń ṣe kiri. You are doing cultist. Ó pa àwọn ẹbí yín, wọ́n pa ara yín. Agbára tẹ́ fi ń ṣe cult, tẹ́ fi ń ṣàyè, tẹ́ fi ń ṣẹyẹ, tẹ́ mi ò rán yín níṣẹ́, kọ́ mà kí mi kò káyé. Bí n bá kú, mo lọ náà nù, ẹ̀ ní tún mi palẹ́ lẹ́ẹ̀kejì, ẹ̀ẹ̀kan péré náà ni. Ẹ̀ ń ṣàyè kiri, ara yín lẹ̀ attack, ẹ̀ ń ṣẹyẹ, ẹ̀ ń ṣàlórà, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ kiri. Wọ́n pa ẹbí yín, wọ́n pa ọ̀la yín, wọ́n pa gbogbo, wọ́n gba gbogbo tó jẹ́ ìpín yín tó yẹ kẹ́ ẹ proud of lọ́la, wọ́n bàjẹ́ lójú yín. All those power, you cannot gather it together and fight this battle. Ara yín lẹ fi ń bájà. Yahoo lẹ ń ṣe kiri. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí. I am a single man. Èèyàn kan péré báyìí ni mo jẹ́. Tó bá délẹ̀ tán, kò sí nǹkan tí mo lè dá ṣe. Yorùbá ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí ní Yorùbá sọ. Gbogbo yín, ẹ káwọ́ yín léra, ẹ̀ ń wò wọ́n attack bí ṣèbí kì í ṣèlú ẹ, wọ́n attack ibẹ̀ yẹn kì í ṣèlú ẹ. Ọjọ́ tó bá attack ìlú ẹ, àwọn náà káwọ́ gbéra, wọn máa wù ẹ́. Yorùbá, ẹ dìde. Ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ ìlú, ẹ̀yin ní kẹ́ ẹ kọ́kọ́ ṣípá. Ẹni bá ṣípá, òun ni bàbá ń gbé. Kì í tiẹ̀ wá ṣe bàbá nìkan. Tó o bá ń lọ, tó rọmọ kékeré tó ń ṣeré, tó ń ṣeré, tó ń ṣeré, tí wọ́n dẹ̀ rọra ń lọ ń lọ tiẹ̀, wá wọ ọmọ yẹn rẹ́rìn sí ẹ, tó bá juwọ́ sí, tó ṣípá báyìí sí ẹ, you will be forced láti gbé ọmọ yẹn. Àwa lọmọ yẹn ṣípá sí ẹ, tó ṣípá, inú ẹ̀ á dùn, wá gbé. Ọmọ tó bá ṣípá everybody ń gbé, kì í ṣe òbí nìkan, kì í ṣe ìyá, kì í ṣe bàbá. Ọmọ tó ṣípá, everybody ló máa gbé. Ẹ ṣípá, ẹ̀yin tẹ́ ẹ ní ìlú, kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn bá yín gbé, kán gbé yín. This is out of hand. It is getting out of hand. Enough is enough. Ẹ ṣe ní gàngán, ẹ mú jẹ. Ẹ má gbàgbé tó Ògbómọ̀ṣọ́ o. They did it in Ògbómọ̀ṣọ́. Wọ́n ṣe lÓgbómọ̀ṣọ́, wọ́n pa àwọn èèyàn, the same thing lÓgbómọ̀ṣọ́, kó tó di pé wọ́n lọ protest tán ṣe nígbà yìí lÓgbómọ̀ṣọ́. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà, Yorùbá? Ìdí of those people, wọ́n rí wáyé pé kò láwọn pa 500 ọmọ Yorùbá lè ní, kò sí nǹkan tí Yorùbá fẹ́ ṣe. Ìdí tẹ̀sẹ̀ rọra ń yọ ọdún pa nìyẹn. Wọ́n bá wá attack ìgboro, wọ́n mọ̀ fẹ́ lè dìde, but wọ́n yọ yín pa lẹ́yìn.
Wọ́n máa máa pa yín bọ̀ látẹ̀yìn, wọ́n á pa yín bọ̀ títí tí wọ́n á sọ̀rọ̀ dìdí, kò sí tẹ́ máa ṣe mọ́. Already wọ́n ti sọ̀rọ̀ dìdí. Ní Àkúrẹ́ tí mo wà, etí bèbè Àkúrẹ́ lápá ọ̀hún, àwọn ni wọ́n wà bẹ̀, wọ́n ti guide yín, kò síbi tẹ́ lè sá lọ. Etí bèbè Àkúrẹ́ lápá kejì lọ́hùn lọ́nà tọ̀hún, wọ́n ti guide, àwọn ló wà ńbẹ̀, kò síbi tẹ́ fẹ́ lọ. Mo ń sọ eléyìí fún yín, ẹgbẹgbẹ yín, ẹlòmíì àti ẹ̀tún ṣẹnu yánmọ́yánmọ́ alọ́mọlúkà, ebi ló pa ẹ́ lọ wá ṣẹ́ṣe. Ìwọ tó ń wá sọ program mi tó sọ bẹ́ẹ̀, ò ní jèrè. Fúlàní máa pa ẹ́, apá bàbá ẹ̀, apá ìyá ẹ̀, apọ̀ ọmọ ẹ̀. Tó bá ti bí, máa pọ̀ ọmọ ẹ̀. Tó bá ti bí, ò ní bí. Tó bá lẹ̀ bí, Fúlàní máa pa ìwọ fúnra ẹ̀, á di ẹgbẹ́. Àdàbí tí ò bá ṣe Ọlọ́run ló jogún ilẹ̀ yìí fún ìran ọmọ Yorùbá. Ọlọ́run tó rí ilẹ̀ Haúsá sílẹ̀ tí ò sọ pé kọ́mọ Yorùbá kó tẹ̀dó síbẹ̀. Ọlọ́run tó rí ilẹ̀ Ghana sílẹ̀ tí ò sọ pé kọ́mọ Yorùbá lọ tẹ̀dó síbẹ̀. Ọlọ́run tó rí ilẹ̀ Árábù tí ò sọ wá ní Árábù, tó ní ibi tí mo pèsè fún yín rèé, tí àwọn bàbá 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 wa ìran dé ìran dé ìran tí wọ́n dẹ̀ ti tẹ̀dó síbí, tí wọ́n dẹ̀ ń dàgbà síbẹ̀, tí wọ́n bí sí, tí wọ́n dẹ̀ ń rẹ̀ sí. Ó yí Ọlọ́run o kó tó ṣẹ̀dá ìran ọmọ Yorùbá síbí. Mo ń sọ eléyìí fún yẹn, tó bá létí di kó gbọ́. Tẹ́ ẹ bá fòdì ọwọ́ yín tí Fúlàní wọlé yìí tó gbà lọ́wọ́ yín, inú Ọlọ́run ò lè dùn sí ìran ọmọ Yorùbá títí láyéláyé. Torí ọmọ Ísírẹ́lì ò fòdì ọwọ́ wọn. Òótọ́ wọn ké pe Ọlọ́run, Ọlọ́run dẹ̀ tì wọ́n lẹ́yìn, ṣùgbọ́n wọn ò fọwọ́ lẹ́rán. Gbogbo báwọn Fílístínì bí ará Bábílónì, bí gbogbo wọn ṣe ń dìde ogun sáwọn ọmọ Ísírẹ́lì, làwọn ọmọ Ísírẹ́lì gbẹ́jà ń kojú wọn. The only thing tí wọ́n ṣe ni wọ́n bẹ Ọlọ́run o, ìjà tá a fẹ́ lọ jà ìbá wa jà o, tì wá lẹ́yìn o, and they will face the battle. Wọ́n á dẹ̀ borí. Wọn ò káwọ́ gbéra, wọn ò wòran. Ṣùgbọ́n Yorùbá níṣe làwa káwọ́ lẹ́rán, níṣe là ń wò. Wọ́n attack Gàngán, nobody talk. Wọ́n attack Yewa, ọjà Ọ̀dàn, nobody talk. Wọ́n attack wọn lÓgbómọ̀ṣọ́, kò sẹ́ni sọ̀rọ̀. Wọ́n attack wọn níSẹ́yìn, kò sẹ́ni ṣe anything. Ìsẹ́yìn, wọ́n attack wọn, nobody talk. Wọ́n tún ti gbọ̀nà Ìlọ́ra lọ, wọ́n tún attack, wọ́n pa yàtìyàtì nílọ́ra, kò sẹ́ni tó sọ̀rọ̀. It happens in Èkìtì, ọmọ Yorùbá ò sọ. Àánú ṣe mí fún ìran Yorùbá ni. Ọ̀la Yorùbá làánú ṣe mí fún, ọ̀la ìran ọmọ Odùduwà. Èmi á sọ, I don't care. Nigerian government, Tinubu, our president of Nigeria, àwa máa wọlé kanlẹ̀ sí Ìlọ́ra. Ẹ pàṣẹ fọlọ́pàá, ẹ pàṣẹ fún sójà, ẹ jẹ́ kán wá bá wa, ẹ jẹ́ kán wá kọlù wá, ká pa gbogbo wa pátápátá, kò sí wàhálà. Àwa máa wọlé sílẹ̀. Ẹ sọ fọlọ́pàá kó release that very man. Gbogbo Fúlàní tó dẹ̀ wà nílọ́ra, ẹ palẹ̀ ẹrù yín mọ́, kẹ pòórá bí ewé mọ́ínmọ́ín. Ẹ pòórá, we are coming. This is not a matter of joke. We are saying this because a fẹ́ kẹ́ ẹ kúrò. Ah, we are not here for wàhálà. Tẹ́ ẹ bá fagídí dúró, ẹ̀hẹ̀n, kò sí wàhálà, kò séwu. Ṣùgbọ́n àwa ń sọ kẹ́ ẹ jáde, kẹ́ kúrò. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ kúrò, ẹni tó bá ṣagídí nínú yín òwú tó ṣagídí ni. Ilẹ̀ Ìlọ́ra, ilẹ̀ ìran ọmọ Odùduwà ni, ilẹ̀ ìran ọmọ Yorùbá ni. Sunday Igboho ní kẹ́ pẹ̀lẹ́ o. Commissioner of Police, Oyo State, release that man. Abẹ́ ẹ̀gbọ́n kan tí mo sọ ni. Èmi ń sọ tèmi, but mò ń jíṣẹ́ Sunday ọmọ Adéyẹmọ. Ẹ fi ọkùnrin yẹn lẹ̀. Èmi o, nínú kíkú nínú yíyẹ, mo ti wà nínú ìrìn àjò Yorùbá Nation. Agbára wà lórí ahọ́n wa lóòótọ́. Mo ti sọ fọ́lọ́run pé ikú kan ò ní mi pa, àrùn kan ò ní mi sọ lọ́jọ́. Ojú ẹ̀mí mi, ojú ayé mi, mo máa na àsíá Yorùbá sókè. Ṣùgbọ́n o, mi ò lè wá kú èjòyè ilé àbárẹ̀. Èmi ti sáyìn ntọ́ bá máa gbà lá máa fún ilẹ̀ yìí. We will do everything it takes to protect it and safeguard it. Ọdọ́ ló jogún ẹ̀ fún wa. Mo dẹ̀ tún tún sọ, Sunday Igboho ti fún yín l'ultimatum, ẹ kúrò lórí ilẹ̀ yẹn o. Is our leader, is our aṣíwájú, olórí wa ni.
Ó ti sọ̀rọ̀ ìtọ́jẹ̀ sọ abẹ́gẹ́, àwa náà tẹ̀lé àgbà bẹ́ẹ̀. Ẹ kúrò lórí ilẹ̀ Ìlọ́ra, we are coming. Ẹ disappear ká tó wọ bẹ̀. Bàbá Èkìtì sọ pé ẹ kúrò lórí ilẹ̀ yìí. Ọmọlúkà ń sọ, Òmeyọ̀ ń sọ, gbogbo wa pátápátá lájọ fẹnu kò tá a jọ sọ, ẹ jáde kúrò nílẹ̀ Ìlọ́ra. Ìgbọràn sàn ju ẹbọ rírú o. You cannot be killing our people, our family. Kẹ́ ẹ ní ká máa wòran. Ẹ mọ nǹkan tó tọrọ, ẹ try kẹ́ understand mi. Nǹkan tó jẹ́ kọ́rọ̀ yìí dùn mí gangan ni wípé bó ṣe ń attack tán pààyàn tó, ìjọba ò arrest wọn. None of them. Ẹ wo gbàtán lọ tán ní wọ́n lọ mú wákìlì, wọ́n mú wákìlì, wọ́n tún ti àwọn tó lọ mú wákìlì, wọ́n tún tì wọ́n mọ́lé. No, ọ̀rọ̀ mi ò yé yín. Wọ́n lọ mú, wọ́n mú apààyàn, murderer, killer, wọ́n mú ẹni tó lọ arrest ẹ̀, wọ́n tún tì mọ́lé. Ẹni pé ọ̀rọ̀ yẹn, ẹni pé ó lágbára gidi. Ìran ọmọ Yorùbá, kí là ń wò gan? Wọ́n lójó ni wá. The same thing tọmọ Ìgbò ń sọ pé Yorùbá are too they are cowards, they are lazy, they are this. The same thing àwọn Fúlàní sọ sí wa. Yorùbá ẹ̀dẹ̀ ń gbarú ẹ̀ mọ́, adé accept pé we are cowards lóòótọ́ àtòdodo. Adé accept that we are truly a coward. Eléyìí tó ń dánwò pẹ̀lú wa yìí, ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Ṣé wọ́n lè dánwò pẹ̀lú ọmọ Ìgbò ni? No! Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sòtítọ́. Ṣé wọ́n lè dánwò pẹ̀lú ọmọ Ìgbò ni? Wọ́n lè dánwò nílẹ̀ Ìgbò ni? Wọ́n wọ agbègbè ilẹ̀ Ìgbò, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack. Wọn ò ní pa wọn tẹ̀ ní dánwò ní débi tí wọ́n ti fẹ́ sọ pé wọn ò bára rí lọ. Wọn ò ní dánwò because àwọn ọmọ Ìgbò gbára dẹ̀rẹ̀dẹ̀. Ìjọba dẹ̀ mọ́ fún wọn, ṣùgbọ́n wọ́n mọ̀ fún Yorùbá náà, wọ́n mọ̀ fún wa o. Wọ́n mọ̀ pé báwọn pa 15, wọ́n pa 500 nílẹ̀ Yorùbá, Yorùbá ò ní sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ fún wa. Ṣùgbọ́n ẹ̀yin lẹ fà yí ẹ lẹ̀. Tó bá attack yín, tó bá jẹ́ pé tó bá attack yín níbi kan, tó pààyàn méjì, tẹ́yìn padà lọ retaliate, tẹ́ pa 100, tẹ́ pa 50, tẹ́ pa 10, ẹ kú wájú ẹgbẹ́ lọ sórí 20, tẹ́ pa 10, wọ́n bá pa méjì péré. Tó bá yẹ pé tí ń repeat ẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn fúnra wọn gan kò dìgbà tí ìjọba bá sọ̀rọ̀, àwọn fúnra wọn gan máa sá. Ṣùgbọ́n ṣe ni Yorùbá máa ṣe bí eléyìí. Àní wọ́n pààyàn lọ́wọ́ adọ́wọ̀, gbogbo ọmọ Ọ̀wọ́ tilẹ̀kùn mórí. I am not the only person that went there. Wọ́n tilẹ̀kùn mórí. Inú wa sì ń dùn pé tá a bá débẹ̀, yes, a bá àwọn ọmọ wa lè collaborate pẹ̀lú wọn, kájọ mọ bá ṣe fẹ́ rìn. The next thing, a débẹ̀, gbogbo everywhere pín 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 pín. Kí n tó ṣẹ́jú, àwọn sójà ti wà lórí, wọn ti kó sójà dé. Ìgbà tó yẹ kán jáde, wọ́n kọ̀ wọ́n. Tó yẹ kán ti jáde kí sójà tó dé ni, kò sí nǹkan tí sójà fẹ́ ṣe, because your numbers, population yín, ó ṣeé ṣe kó pa kó pọ̀ ju tàwọn sójà lọ. Sójà ò ní lè fi yín ṣe anything. Yóò lẹ́tì tán máa bẹ̀ yín fún ni pé, "Come, let's negotiate, ẹ jẹ́ ká solve problem yìí." Asára àwọn ọmọ Ọ̀wọ̀ tó jẹ́ sójà ṣe lọ́wọ́ tilẹ̀kùn mórí. Mi ò fi insult Ọ̀wọ̀, mo sọ ni, because that is the way it happens in other ìlú tí wọ́n ti kọlù. Bó ṣe ṣẹlẹ̀ ní Gàngán nìyẹn, bó ṣe ṣẹlẹ̀ lọ́jà ọ̀dọ̀ nìyẹn. Àwọn yẹn sá lọ tèfètèfè, wọ́n fi gbogbo everything tán ní láyé lọ́run, wọ́n fi lẹ̀, wọ́n sá wọ Benin Republic, wọ́n sá wọ Benin. Yorùbá, àánú ṣe mí. Ẹrú ọ̀la Yorùbá, if we keep on like this, kò ní sí tó ń jẹ́ Yorùbá mọ́. Wọ́n máa yọ yín pa, wọ́n máa yọ yín pa. Wọ́n wọ border yín, wọ́n bá ti rí pé ibi ní border, wọ́n wọlé síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa yín ní díẹ̀ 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 díẹ̀. Àánú ṣe mí. Wọ́n bá pa ọkùnrin kan ṣoṣo nílẹ̀ Yorùbá, odidi orílẹ̀-èdè kan ni wọ́n pa yín, odidi generation kan ni wọ́n yẹgi mọ́ lẹ́sẹ̀ yìí. Yorùbá ṣe la kó lọ́wọ́ wa. Ó ń dùn mí, kò dẹ̀ sí bí òṣèlú dùn mí. Yorùbá, ipò àsọ̀rọ̀ àná, Yorùbá, they are too lazy, they are cowards, ojo ni wọ́n. The same thing ni Fúlàní sọ. Kí ló mú wọn sọ bẹ́ẹ̀? Because wọ́n ti rí wa tán ni, wọ́n rí wa tán ni. Ẹ wo incident tó ṣẹlẹ̀ nìbàdàn, níbi ọjà tó incident ti ṣẹlẹ̀.
Tí Fúlàní ọmọ Haúsá ó kọlu aláboyún ọmọ Yorùbá, pé wọn ló pa aláboyún, ó pa ọmọ Yorùbá mi wá retaliate, ọ̀rọ̀ wá dá wàhálà lẹ́, ó dìjà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọmọ Yorùbá yẹn kiri, wọ́n fẹ́ arrest wọn. Yorùbá, oríṣiríṣi ẹ̀gbin oníyọ̀rọ̀, ẹ̀gbin oní ìwọ̀sí ọ̀kan ìwọ̀sí tí ò lè ṣẹlẹ̀ ní Sokoto, tí ò lè ṣẹlẹ̀ ní Kano, tí ò lè ṣẹlẹ̀ ní Minna, tí ò lè ṣẹlẹ̀ láwọn èdè Haúsá. Ẹ̀dẹ̀ fi gbogbo àwọn ìgbín wọ̀nyí fi rẹwà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa, ẹ ti gbà already, a ti mọ̀ pé ẹ ti gba ẹ̀gbin yẹn, ẹ ti fi rẹ́ra. Àwa ọ̀dọ́, ṣó yẹ káwa náà tún máa gba eléyìí? Ṣó yẹ ká tún accept, ká dé agree pẹ̀lú gbogbo ìwọ̀sí àti àbùkù táwọn people fi ń kàn wá? They call us cowards and we accept that title. We accept that title as a coward. Yorùbá, omijé ń kọ mí, omijé, omijé, ominú ń kọ mí, omijé ń lé roro sí mi lójú, because mi ò kan irú eléyìí rí ní láyé, mi ò ká nínú ìtàn rí, mi ò gbọ́ rí nínú ìtàn pé orílẹ̀-èdè kan wà tí irú ìwọ̀sí, irú ẹ̀gbin tó fi kan ìran Yorùbá. Mi ò gbọ́ rí. Adẹ̀lá jẹ́ Nàìjíríà. Wọn ò bí àyálà ìyá ẹ̀ dáa kó jẹ́ Yorùbá, kó dédé kọlu ọmọ Haúsá ní ilẹ̀ Haúsá tàbí ó kọlu ọmọ Fúlàní ní ilẹ̀ wọn lọ́hùn, kó dédé rọ́ọ̀lù. Tó o bá rọ́ọ̀lù tó ń bàjá, ìwọ gán mọ̀ pé ikú ló máa fi dá. Wọ́n máa dáwọ́ jọpọ̀ tó máa lù ẹ́ pa ni. Kò dẹ̀ lẹ́jọ́ nínú, ọlọ́pàá ò ní máa wọn tó lù ẹ́ pa. Ẹni tí wọ́n lù pa ní Sókótó, ẹ ti gbàgbé ni, kò sí tó tẹ̀yìn ẹ̀ jáde. Ilẹ̀ Yorùbá ń bí, wọ́n tún fẹ́ ṣe the same thing. Ẹ̀yin Yorùbá dẹ̀ ń gbà mọ́ra, ẹ lè defend ara yín. Mo sáré láti sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. I won't mention the name of that police officer. Lọ́dún kan lọ́hùn-ún, mo sì ń gbé yàrá kan gbà yẹn, mo sì single, mi ò tí ì níyàwó. Àti ó ti pẹ́ tí mo sọ yìí, it's almost 17 to 20 years. Mo sùn sínú yàrá mi jẹ́jẹ́jẹ́. Bí mo ṣe sùn sínú yàrá, àárọ̀ kùtùkùtù, mo wá ń gbáriwo níta, gbúrúgbúrúgbúrú gbúrúgbúrúgbúrú, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Tó bá yẹ pé mo mà ní kí lọ́ra jòkó mi sínú yàrá jẹ́jẹ́jẹ́, mo bá ṣílẹ̀kùn, mo jáde síta, kí ló ń ṣẹlẹ̀? Mo bá pẹ́ ṣe náà ń jà. Lára àwọn tó jà, ìkan dẹ̀ gbé àdábọ̀ lọ́dọ̀ mi, àfi gbà, ó dẹ̀ gbélé mi lọ́rùn. Ọjọ́ yẹn mo jẹ́ rò pórí mi ti jábọ́ ni. Àdá yẹn ṣáà ti kò wọlé sára sínú ọrùn, kò gé bọ̀ tó tí gbogbo ọrùn mi ó ti sára. Mo fẹ́ ọ̀tá mi fẹ́ kú, orí mi ti yí sẹ́gbẹ́ kan. Mo wá ń wọ àpọ́lá igi ńlá kan, mo ń wọ igi yẹn tóbi dáadáa, igi táwọn kápẹ́ńtà tó máa fi ń gbá kínní. Mo kàn kí igi yẹn mọ́lẹ̀ ni. Bàbá yẹn bó ṣe gé ọ, bó ṣe fún mi ládàá lọ́rùn, ó ti yí ẹ̀yìn padà, ó tún ti fèsì ẹlòmíì, ó wá kẹ̀yìn sí mi. Mo wá gbé igi yẹn, mo gbé dání báyìí, mo wá ṣe bí eléyìí, mo fi wọn orí ẹ̀, mo fi wọn ẹ̀gbẹ́ ẹ̀ pé mo ní kí n wó mọ́. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé in tó ṣẹlẹ̀ sí mi lèmi ṣàlàyé ẹ̀ fún yín. Mo wá fi igi yẹn wọ́n, àbí ṣé kí n wó ọmọ lórí ni àbí kí n wó ọmọ lẹ́gbẹ̀ẹ́? Mo ní kí n là mọ́. Mo dẹ̀ wò títí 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 tí mo wá ju kílẹ̀. Ọ̀rọ̀ yẹn ṣàdáriwo, ọlọ́pàá dé. Ńgbà ọlọ́pàá máa dé, àwọn tọ́rọ̀ kàn wọ́n kó gbogbo wọn lọ. Mo wá ní láti lọ bẹ̀. Mo wá ṣàlàyé fọlọ́pàá pé nǹkan tó ṣẹlẹ̀ rèé. Meanwhile, ẹni tó bẹ̀rẹ̀ ẹ̀jà ó wà ń bẹ̀, fóònù ẹ̀ ni wọ́n mú lọ. Àwọn tó jí fóònù, ó àkíyèsí wọn pàwọn ló mú fóònù, àwọn yẹn wá láwọn kan ló mú fóònù. Bó ṣe bọ́ọ̀rọ̀ ṣàṣe di wàhálà, bó ti ṣe dìjà nìyẹn. Èmi tí mi ò mẹ́ni tí ìdán gbàdá lé mi lọ́rùn, Ọlọ́run lórí kò ní wọlé ni. Mo bá dé station, mo wá ṣàlàyé fọlọ́pàá. Ọlọ́pàá wá jẹ́yàn tó mọ̀ mí. Ìyẹn wá sọ fún mi pé under the law, pé n tó ṣẹlẹ̀ yẹn, pé affray náà, pé ó yẹ káwa gbé èmi fúnra mi kí n ti wá igi kan kí n ti fọ́ ọmọ kan lórí tàbí kí n fọ́ ọmọ lápá, tí mi bá fẹ́ làmọ́ lórí pé kó rí túká kó kú, pé mbà wo máa pa ẹ̀ kó nǹkan wà lọ́sibítù, pé báwo ló ṣe máa gbéra wá bá wa nínú ilé tiwa náà wá attack wa. Àwọn tó dẹ̀ wá síbẹ̀ yẹn wá bá wa jà, òun ṣara lé, that under the law is affray, pé ó yẹ káwa gan ká dá sẹ̀ríà fún wọn, káwọn gan lọ máa bá yí nínú ilé. Kí ni mo fẹ́ mú jáde ni wípé èèyàn wá sórí ilẹ̀, Ó wá attack. At the end of the day, case yẹn ní police station, wọ́n settle ẹ̀ ní. Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú, ẹ lọ parí ẹ, ẹ lọ settle ẹ. Wọ́n lọ settle ẹ náà, oníkálukú bá lé lọ. Kí ni èrè wo la jẹ? Èmi tí wọ́n gbàdá lé lọ́rùn, mo délé, mo wá ń fi ọrùn mi, mo bẹ̀rẹ̀ sí ní mọ òró tí sára mi. Èmi gan mọ̀ pé nǹkan bà mí, mo bẹ̀rẹ̀ sí ní mọ. Ọlọ́pàá yẹn sọ categorically ni pé Ọmọlúkà, ó yẹ kó o ti wá nǹkan làmọ́ nǹkan lára nínú wọn, kó o mọ kó o nǹkan land hospital pé kò sí nǹkan tá ti bẹ̀ náà jáde. Settlement náà ni wọ́n fi ṣe. Òun lọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, èèyàn wá from nowhere, ó wá bá ẹ nínú ilé ẹ, ó ń pa yín, ó ń fìyà ń jẹ yín, ó victimize yín lórí ilẹ̀ wa. Àwa náà dẹ̀ ṣe bí eléyà ń wòran. At the end of the day, wọ́n á parí ẹ̀ ní. Ṣé báwo ni Tinubu ti sọ pé kán fún wọn nílẹ̀ for peace to reign? Kí ló máa gbẹ̀yìn ẹ̀? Ọjọ́ tó ti attack tán ti ń bá yín jà, tán ti ń ṣe gbogbo ẹ̀, tó ti bá yín pò, kí ló ti bẹ̀ jáde? Nothing. Kò sí, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Mo ń sọ eléyìí fún yín. Àgbà kí ọlọ́pẹ́lọpẹ́ àjẹsí kì í kúkú ṣàjẹsára. Ọlọ́run ló kàn sọ pé bóyá àdá yẹn ò mú ni, kì í ṣàjẹsára. Òótọ́, àdá yẹn ò mú ni, gbàgbé. Lórí ilẹ̀ yín, somebody is coming, some people are coming to wage war against you. Ẹ lè defend, ẹ kẹ́tì àkọ́kọ́ defend ara yín dé level kan. Ẹ̀yin kọ́ lẹ lọ bá wọn lórí ilẹ̀ wọn, tẹ lọ kọlù wọn lọ́wọ́, àwọn náà wá bá yín lórí ilẹ̀ tí ilẹ̀ yín, ilẹ̀ tí bàbá ńlá yín jogún fún yín. Kò sí gbogbo state tó wà Nàìjíríà tí ò ní boundary. Kò sí gbogbo state tí ò ní boundary, and you are a bona fide citizen of your state, you have the right to protect it. Àwọn dẹ̀ cross boundary tiwọn, wọ́n wá sí tiyín, wọ́n wá attack yín, wọ́n pa yín, wọ́n lù yín, wọ́n ṣá yín ládàá. Àìmọye ọmọ Yorùbá tí ò lọ́wọ́ mọ́ tó ti gbé ọwọ́ ẹ̀ dànù, táwọn Fúlàní ti ṣá ọwọ́ ẹ̀ dànù. Àìmọye ọmọ Yorùbá tó ti ṣá orí ẹ̀ tó jẹ́ pé ṣe náà padà rán. Àìmọye ilé tó ti rán sọ̀run tí wọ́n ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ lórí ilẹ̀ yìí. Kó tiẹ̀ tó dọ̀rọ̀ ìjọba, kíjọba tó wá dá sí, kẹ́ ẹ ti jáde, ẹ̀yin volunteers tẹ́ ẹ jọmọ ìlú, kẹ́ ẹ ti prepare ara yín sílẹ̀, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ ti kẹ́yìn náà ti fún wọn, kẹ́ ẹ ti dá sẹ̀ríà fún wọn lọ, kẹ́ ẹ ti pa 10, 20, 30, kíjọba tó dé kán sọ pé kí ló ṣẹlẹ̀, àwọn náà wá bá wa lórí ilẹ̀ wa and we protect ourselves, kán wá settle ẹ̀. Tó bá sọ pé bẹ́ẹ̀ arrest any part of you, kí kábíyèsí jáde kó gbá díẹ̀ sórí, kó sọ pé kò sí tó jọ. Gbogbo oníṣẹ̀ṣe ìlú kan jáde, àwọn abiyamọ ìlú kan jáde kó sọ pé kò sí tó jọ. Ẹ̀ wọn ò bí àyàlá yín dá kí ẹ sọ pé bẹ́ẹ̀ arrest èèyàn kan ṣoṣo. At the end of the day, the government will call for settlement, wọ́n settle ẹ̀ ní. But Yorùbá are cowards. Ńṣe lẹ máa ṣe bí eléyìí, tẹ máa káwọ́ gbéra. Kí ló ṣẹlẹ̀? Tó bá ti di gbọngàn, kó ní kálukú sáré wọlé, kó gbórí ẹ̀ wọlé, kó gbórí wọlé, kẹ́tìlẹ̀kùn pépépépépépé. Ẹ ronú yín, ẹ láròjinlẹ̀. Tí incident bá ṣẹlẹ̀, wọ́n á lọ kó ọmọ Fúlàní wá, wọ́n ní kó wá bá kó wá fèsì ní sójà. Kò sọmọ Yorùbá ní sójà bí? Ẹ káwọn ọmọ ìlú wa wá kó wá attack wa, wọn ò ní jẹ́ kó wọn wá, wọn kàlejò wa. Adúlí ṣe mí. Yorùbá, ẹ káwọ́ gbéra, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ̀sìn gbọ̀n rírí ọjọ́ ohun tó ṣe yín mi gangan ń bọ̀ wá ṣe yín ẹ̀ gangan. Gbogbo wa ló jọ máa kàn, gbogbo wa ló jọ máa kàn, gbogbo wa lájọ bá. Mo ń sọ fún yín sí, ẹ lọ wo fídíò wọn wà ọ́nà. Àwọn tó ń lé lọ lọ́jà ọ̀dàn, wọ́n sá kúrò lórí ilẹ̀ wọn. Fúlàní ló ń ṣoko ń bẹ̀. Wọ́n sá lórí ilẹ̀ wọn, wọ́n gba Benin Republic lọ. I watched the video and I was crying for them. Tó bá jẹ́ orílẹ̀-èdè tó ní ìpinnu rere fún yín, á ti make arrangement, wọ́n á ti gbé ìgbìmọ̀ kalẹ̀ tó máa lọ gbé wọn padà wálé. Wọ́n á fún wọn lẹ́bùn, wọ́n lè fún wọn níbẹ̀, fún wọn lówó, fún wọn ní nǹkan to resettle them back to their original ancestral home. But kí ló kan gọ́ọ̀mẹ̀ntì pẹ̀lú yín? Ṣebí Yorùbá ni. Tó bá jẹ́ North, wọ́n á wá nǹkan ṣe sí, ṣùgbọ́n Yorùbá, kí wá ní ìyàtọ̀ nínú ìgbà tí Fúlàní ń rule Nàìjíríà àti ìgbà tọ́mọ Yorùbá ń rule sí? Ẹ̀yin tẹ́ ń pariwo daddy wa Tinubu ni, Tinubu ni, Tinubu ni, Tinubu ni, Tinubu ni.
Mi ò kórìíra Tinubu, I keep on saying it, but kò sí tí Tinubu fẹ́ ṣe. Kò sí nǹkan tí Tinubu lè ṣe fún yín. Reality lẹ́gbọ́n. Tó o bá fẹ́ prove ẹ pẹ̀lú mi pé rọ́ ni, sọ fún mi. Tinubu is almost a year, ó kù oṣù kan àbí méjì fún á pé ọdún kan tó ti débẹ̀. Ẹ sọ impact tó ti ní lára ìran ọmọ Yorùbá fún mi. Mo fẹ́ mọ̀ ọ́. Àníkẹ́ dìde fúnra yín, kẹ́ ẹ sípá kí Tinubu pàṣẹ pé kí sọ́jà lọ kọlù wá nítorí pa sípá a protect ilẹ̀ wa. Kẹ́kọ̀ọ́ kò kọ́ mí kò káyé tí Sunday Igboho cannot do it alone. Ọmọlọ́mọ tiraka ní gẹ́gẹ́ bọ́lá òun ṣe fi sí lọ́kàn. Bó ṣe ń ta mí lára ló ṣe ń ta Sunday lára. Ọmọlọ́mọ tiraka ní, ó gbìyànjú tí ẹni, he cannot do it alone. Kò lè má lẹ́yìn jù yín lọ. Ẹ̀yin lẹ́ni lé, ẹ̀yin ní kẹ́ ẹ ṣípá, kẹ́ ẹ jẹ́ kọ́ ọmọlọ́mọ fún yín ní backup, kó support gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá. By now, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ lọ ní volunteers, kẹ́ ẹ lọ ní security team ti yín fúnra ara yín, ó kù sọ́wọ́ yín. Nígbà tó bá délẹ̀, ẹ wà mọ bó ṣe lọ. Gùnmí ó negotiate pẹ̀lú terrorist, òun fúnra rẹ̀, o terrorist ló ń fúnra ẹ̀, oníṣẹ́ àmọ́ ni àwọn terrorist ní Nàìjíríà. Gùnmí dẹ̀ ń rìn, ó yan fandafanda láàrin ìlú, ìjọba dẹ̀ ń wò ó bí àgbàdo onúgò tó dàwọ̀ mọ́jú fún ẹdìyẹ. Ṣùgbọ́n èèyàn ọmọ Yorùbá, ẹ mú àdá dání lásán kẹrin, ọlọ́pàá máa ṣèṣì ní kiri ni. Tí n bá mú àdá dání tàbí mo gbé nǹkan mi dání tó tí mo fi ń ṣọ́ra, ọlọ́pàá tó bá kojú mi, ẹ́dà ọjọ́ ọmọ Yorùbá, tó bá jọ́mọ Yorùbá tó bá wá pàdé mi, tó béèrè pé kí ni rísì tí mo ṣe gbélé, tàbí mò ń wa mọ́tò lọ, òdédé dá mi dúró pé ra ẹ lọ́lọ́pàá, òde ìjọmọ Yorùbá, tó rí àsíá Oòduà níwájú mọ́tò mi tó dá mi dúró, mo lè ṣépè fún ẹ pé kára kó pa ẹ́. Mo lè pín èpè kí n fi rán ẹ padà sílé bàbá ẹ. Òótọ́ ló gbọ́ lẹ́nu mi yẹn. Tí bá ti rọra di yẹrí bẹ́tọ̀ mi yẹn pé gbogbo tí mo rà wà lọ jẹ́jẹ́jẹ́jẹ́ mi, èmi àti àsíá Yorùbá mi jẹ́jẹ́ mi ni mo gbé síwájú. Tó o bá ti rí rọra yọ̀ǹda mi kí n máa lọ jẹ́jẹ́ tèmi, pé tó o bá dá mi dúró, màá ṣépè fún bàbá ẹ, màá ṣe èpè ńlára bàǹdẹ̀dẹ̀ tí ò ní tán lára ẹ̀, màá ṣe fún ẹ. Torí àwọn tó yẹ kẹ́ ẹ mú, àwọn tó yẹ kẹ́ ẹ dá dúró, àwọn tó yẹ kẹ́ ẹ fún lépè, àwọn tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ dá sẹ̀ríà fún, wọ́n wà bí tí wọ́n wà, ẹ̀ rí nǹkan kan ṣe. Ọmọ Yorùbá tó bá tọ̀ méjì ọmọ Yorùbá ẹgbẹ́, èpè ló máa parẹ́. Mi ò justify pé kọ́mọ Yorùbá lọ máa hùwà burúkú o. Mi ní kó lọ máa jalè o. Mi ní kó lọ máa fagbó kó máa dàlúrú o. Mi ní kó lọ máa disturb peace àwùjọ. Tó o bá dánwò, tó bá gbé ẹ, wọ́n gbé ẹ náà ni. Táwa ìbá rí irú ẹ̀ gan, á support wọn láti gbé ẹ. I am not in support of that. But ó rìn ọmọlúwàbí ẹ lọ. Tí wọn ò lè mú Fúlàní sí, wọn wá mú ìwọ ọmọ Yorùbá sí. Ọmọ Yorùbá tó bá dánwò ẹ̀ wò, á ṣòfò, á ṣòfò tìrantìran. Láti parí ọ̀rọ̀ mi, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ìlú dé ìlú, mò ń bẹ̀ yín, ẹ pín ètò yìí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ everybody. Ẹ pín program yìí kó rìn. Ẹ̀yin ìlú sí ìlú, ẹ̀yin youth ìlú, to my surprise, gbogbo majority ìlú tó wà nílẹ̀ Yorùbá tó ń sọ pé àwọn ní youth forum, kìíní kan youth forum tàbí kìíní kan youth association tàbí kìíní kan youth. Ìlú dé ìlú, òṣèlú ni wọ́n fi ń ṣe, olóṣèlú ni wọ́n ń lé kiri tó fẹ́ fi gbowó lọ́wọ́ ẹ̀. They forgot pé ayé tiwọn, ọ̀la wọn làwọn dọ́gbọ́n ń jígbà díẹ̀díẹ̀ lọ́wọ́ olóṣèlú tó lóṣèlú bẹ́lẹ̀ yín lọ́wọ́. Protection of your land should be number one. Kì í ṣe irú àsìkò tá a wà yìí. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ lọ ní volunteers, kẹ́ ẹ ní security team yín, kẹ́ ẹ láwọn observers, kẹ́ ẹ láwọn intelligence tá máa bá yín, tá máa lọ, tá máa bọ̀, tá máa fún yín ní correct information. Eléyìí tẹ́ bá rí pẹ̀lú yín ò gbé, kẹ́ ẹ pé òkè. Àánú ṣe mí fún ìran ọmọ Yorùbá. Ẹ gbọ́, àánú ó ṣe mí fún ìran ọmọ Yorùbá. Mo ti sọ ti tèmi, ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá ní wù kó má gbọ́, kò kàn yé. Ṣùgbọ́n Ìlọ́ra, we are coming, à ń bọ̀. Sunday Ìgbòho ń bọ̀. Tó bá dẹ̀ ti ń bọ̀ bí ilé àwa ń tẹ̀lé ni. Ìgbín fà ìkanra wa tẹ̀lé. Is my leader. Anywhere he goes, I goes. Máa tẹ̀lé. Èmi kan fẹ́ mọ bá ṣe é yìnbọn.
I want to learn it because Nigeria táwa yìí, you need to learn it to protect yourself. I want to learn it. We are going to Ìlọra. À ń bọ̀. Nigerian government, ẹ prepare. Tinubu, ẹ prepare. Ṣèyí Mákindé, ẹ make arrangement kẹ́ ẹ ní kán wá attack wa, kán wá fi wá dára tó wù wọ́n. Bọ̀ Fúlàní tó bá gbọ́n kó kúrò bẹ́ẹ̀, àti sọ tiwa. Ẹ wojú mi dáadáa, mi ìran ṣe, mi ìran yàn. I don't send anybody. Mi ò ṣe Nnamdi Kanu. We are not cruel, we are not evil, and because of that you take it as if we are cowards and you are treating us, victimizing us as if we were not human. We will not take it. Ah, nígbà ah ní tolerate it. Enough is enough. Ọmọlúkà is my name. Kò sí tí mo mọ̀, kò sí tí mo ní, ẹnu ni mo fi ń jagun. Ṣùgbọ́n ibi tá a dé yìí, ó ti kọjá ọ̀rọ̀ ẹlẹ́nu dé, ó ti kọjá action. Mo dẹ̀ ń sọ sí ẹ̀yin ìlú tó o bá mọ̀ pé Ọlọ́run fún ẹ ní ability láti lead, tó jẹ́ ọ̀dọ́, pé àwọn ọ̀dọ́ bíi ti ẹjọ́ ní ìlú ẹ, kẹ́ lọ form youth yẹn, ẹ lọ form security, youth volunteer, youth volunteers, kẹ́ lọ security, kẹ́ lọ form ẹ̀. Mò ń sọ tèmi fún yín, ó kù sọ́wọ́ yín. Ẹ tó bá létí ni kó gbọ́, bẹ́ẹ̀ dẹ̀ gbọ́ kò ká yé. Mo ti ṣe ilé ọ̀tọ́ tọ́lọ́ ń gbéra mi. Èmi ọdún sí ó yẹ kí rọra máa mú ẹmu ọ̀pẹ mi jẹ́jẹ́ kí mi gbé asẹ́run. Òun la gbọ́ gbogbo ìgbọ́kúgbọ́ yìí báyìí tó ń ṣẹlẹ̀, tó ń pa ọmọdé, pa àgbà, sún wọn nínú. Wọ́n tún ṣe ẹni ẹlẹ́ni tí ò lẹ́sẹ̀, wọ́n tún arrest ẹ̀. Wọ́n ló ṣe protect inú oko ẹ̀, wọ́n tún gbé ẹni tó ń pààyàn kiri, wọn ò ní wọn arrest. Ẹ ti kíkà bọ̀ wá lójú o, ẹ kí ọwọ́ yín lójú wa, amúmọ́ra, ẹ tún kì í bọ̀ wá lẹ́nu. A máa gé yín jẹ o, á gé yín jẹ. Reality lẹ́gbọ́n yẹn. Ọmọlúkà lórúkọ mi, ẹ pín. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ tiẹ̀ jáde. Tó bá létí mi kó gbọ́, mo ti sọ tèmi, kò kan yé. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ pàdé mi lọ́la. Ẹ pín program yẹn kẹ́ jẹ́ kó rí gbogbo ẹ̀yin fans mi. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi pín. Ọmọlúkà ni mò ń jẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Mo ti sọ léè tí mo fẹ́ sọ. Ẹni bá létí ni kó gbọ́, ẹni tí ò bá dẹ̀ gbọ́ kó má gbọ́, kò kàn yé o, kò kàn mí o. Mo ti sọ tèmi o.